Wípé ìdojúkọ téèyàn kàn ń dojúkọ nítorí pé èèyàn wà láyé yìí tí gbogbo èèyàn sì ń dojúkọ, tí ò ní í ṣe pẹ̀lú wípé béèyàn jẹ́ onígbàgbọ́ tàbí aláìgbàgbọ́, àti èyí tó jẹ́ bí ìdánwò ìgbàgbọ́ tó jẹ́ wípé nǹkan téèyàn ń là kọjá nítorí wípé ó jẹ́ onígbàgbọ́. Ìyàtọ̀ wà nínú méjèèjì.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè jẹ́ alábàápín nínú ẹ̀kọ́ yìí. Olúwa, gbàdúrà pé bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yìí, Olúwa, ìbùkún tó rọ̀ mọ́ ọ̀rọ̀ yín, Olúwa, ẹ jẹ́ kó jẹ́ tiwa. A gbàdúrà wípé okun àti agbára tí ẹ̀yin Ọlọ́run ń fún ènìyàn nípasẹ̀ ọ̀rọ̀ yín, Olúwa, ẹ jẹ́ kó jẹ́ tiwa pẹ̀lú. Olúwa, ẹ là wá lójú ẹ̀mí, ẹ ṣí wa ní etí ẹ̀mí pẹ̀lú, ká lè mọ nǹkan tó jẹ́ èròǹgbà yín, èrò ọkàn yín gangan láti inú ọ̀rọ̀ yín wá ní wákàtí ọ̀wọ̀ yìí, àti kó lè yí ayé wa padà, kó lè mú ìyípadà ọ̀tun bá gbogbo ọ̀nà ayé wa gbogbo. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tá a pè ní àlàyé ìwé ìṣe àwọn àpọ́stélì. A ti wà ní ìṣe àwọn àpọ́stélì orí kẹta báyìí. Èròǹgbà wa ni láti parí ìwé ìṣe àwọn àpọ́stélì. Nítorí náà, ibi tá a dé yìí yóò máa yá ju ti tẹ́lẹ̀ lọ, nítorí pé a lo ọ̀pọ̀lọpọ̀ àkókò láti ṣe àgbékalẹ̀ àwọn nǹkan tó yẹ ká mọ̀, pàápàá jùlọ bí a ṣe ń ṣe àgbéyẹ̀wò àwọn ẹsẹ̀ kọ̀ọ̀kan nínú ìwé yìí. Nítorí náà àwọn nǹkan wà tó yẹ pé a ti mẹ́nubà, tó jẹ́ pé ńgbà tá a bá débẹ̀ nínú ìwé ìṣe àwọn àpọ́stélì yìí, a lè má mẹ́nubà àwọn nǹkan yẹn mọ́, nítorí pé a ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa wọn ní orí kìíní àti orí kejì. Ibi tá a dé yìí, a dé ìwé ìṣe àwọn àpọ́stélì orí kẹta láti ẹsẹ̀ 20, àti dé ẹsẹ̀ 20 ní báyìí. Nítorí náà ẹ jẹ́ ká kà á. Bíbélì sọ fún wa, ó ní pé àti kí ó bàa lè rán Kristi tí a ti yàn fún yín, àní Jésù, ẹni tí ọ̀run kò lè ṣàìmágbà títí di ìgbà ìmúpadà ohun gbogbo tí Ọlọ́run ti sọ láti ẹnu àwọn wòlíì rẹ̀ mímọ́ tí wọ́n ti ń bẹ nígbà tí ayé ti ṣẹ̀. Ní wákàtí ọ̀wọ̀ yìí, à ń sọ nípa ìwàásù Pétérù nígbà tí ó wo ènìyàn sàn, òun àti Jòhánù nígbà tí wọ́n wo ènìyàn sàn, ẹni tí ó jẹ́ amúkùn tó dẹ́ni yẹn gba ìwòsàn nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wọn nígbà tí wọ́n lọ sínú tẹ́ḿpìlì láti lọ gbàdúrà. Àyẹ̀wò ìwàásù wọn nígbà táwọn èèyàn péjọ òun ni nǹkan tí à ń ṣe yìí. Níbi tó dé yìí, ó sọ nǹkan kan tí mo fẹ́ ká ṣàkíyèsí. Ó sọ, ó lo nínú gbólóhùn tó sọ ńbẹ̀, ó sọ nǹkan kan tá à ń pè ní ìmúpadà, ìmúpadà ohun gbogbo, ohun gbogbo, ìmúpadà ohun gbogbo. Ní ẹsẹ̀ 21 yẹn ní Pétérù ló ti mẹ́nu bà nǹkan tá à ń pè ní ìmúpadà ohun gbogbo. Ṣé rí ìmúpadà ohun gbogbo? Nínú èdè Gẹ̀ẹ́sì a pè ní restoration of all things. Ó ní ìgbà tí Jésù Kristi tí ó padà dé. Ṣé mọ̀ pé nígbà tí ó bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀ tán lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú, a gbà á sókè, ṣùgbọ́n yóò padà wá. Pípadà tí ó padà wá yẹn, ó ní Pétérù ń tọ́ka sí i ló pè ní ìmúpadà ohun gbogbo. Tí a bá ń sọ nípa ìmúpadà ohun gbogbo, àwọn ẹsẹ̀ Bíbélì, àwọn abala Bíbélì wà tó jẹ́ pé wọ́n ní í ṣe pẹ̀lú eléyìí àju gbólóhùn tó sọ yẹn lọ nínú ìwàásù rẹ̀. Nítorí náà, tá a bá fẹ́ ṣe àkórí ẹ̀kọ́ tó ní í ṣe pẹ̀lú ìpadàbọ̀ kejì Jésù tàbí tó pè ní ìmúpadà ohun gbogbo, a ó farabalẹ̀ ṣe ẹ̀kọ́ yẹn ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ṣàlàyé díẹ̀ nípa nǹkan tó sọ yìí. Nígbà tó sọ pé ìmúpadà ohun gbogbo, nǹkan tó ń sọ òun náà là ń tún pè ní àjíǹde òkú, àjíǹde òkú, àjíǹde òkú. Sẹ́rí àjíǹde òkú ó ṣe pàtàkì débi wípé àṣẹ pé ògbà ni mo máa ń tẹnu mọ́ wípé Jésù Kristi jíǹde, Jésù jíǹde, Jésù jíǹde. Ara nǹkan tó fà á tó jẹ́ pé àwọn ọmọlẹ́yìn Kristi, àwọn àpọ́sítélì ẹ̀, tí wọ́n fi tẹnu mọ́ àjíǹde òkú tàbí àjíǹde Jésù ní ìgbà yẹn, ó ní wípé ara nǹkan tó túmọ̀ sí wípé èèyàn jẹ́ onígbàgbọ́, pé èèyàn gbàgbọ́ nínú Kristi, ó ní wípé tí inúnibíni bá dé tàbí tí ìyà tó bá dé látàrí ìgbàgbọ́ wa, wípé a ṣe tán láti la nǹkan yẹn kọjá.
Ara bí wọ́n ṣe ń mọ onígbàgbọ́ nìyẹn nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ẹsẹ̀ bẹ̀rẹ̀. Nítorí náà, nítorí pé àwọn ní inú tó máa ń sọ pé wọ́n ń ṣe inúnibíni sí èèyàn nígbà yẹn, inúnibíni ìgbà yẹn kò ní í ṣe pẹ̀lú bóyá wọ́n ń tojọ́ èèyàn ká o bíi tìsín tó yẹ pé wọ́n máa sọ̀rọ̀ èèyàn burúkú lórí ayélujára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ń ṣe yẹn ni inúnibíni táwọn ń kojú nígbà yẹn. Inúnibíni tí wọ́n ń kojú, ó máa ń la ìyà ikú, ó máa ń là á lọ. Ikú tá a sì ń sọ yìí kì í ṣe pé wọ́n gbé nǹkan, wọ́n pín, wọ́n fún wọn ní nǹkan jẹ, wọ́n fún wọn ní májèlé jẹ, kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Àwọn ikú gbóná ìní ó ló máa ń mú lọ́wọ́ nígbà yẹn. Nítorí náà, ìrètí kan tí wọ́n ní láti lè la nǹkan yẹn kọjá ó ní wípé àwọn ó jíǹde gẹ́gẹ́ bí Jésù ti jíǹde. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nǹkan tó wọ́pọ̀ jù nínú ìwàásù wọn ó ní ọ̀rọ̀ nípa àjíǹde òkú. Ìdí ẹ̀ náà ló sì fà tó jẹ́ pé Pọ́ọ̀lù gan fúnra rẹ̀ ó sọ, ó ní wípé tí àjíǹde òkú ò bá sí, ó ní wípé asán ni kí ni ò ní ìgbàgbọ́ wa. Ìyẹn ni wípé àwọn ti jìyà lásán tó bá jẹ́ wípé àwọn ò ní jíǹde. Nítorí náà, ìrètí àjíǹde òkú ó jẹ́ ọ̀kan nínú àwọn nǹkan tó jẹ́ wípé ó ṣe pàtàkì jùlọ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Nígbà tí àjíǹde òkú bá dé, nígbà tí àjíǹde òkú bá dé, ìgbà yẹn náà là ń pè ní ìmúpadà ohun gbogbo. Ìyẹn ni wípé ayé yìí àti gbogbo nǹkan tí ó wà láyìíká wa yóò bẹ̀rẹ̀ sí í fi nǹkan tí Ọlọ́run gan-an ní lọ́kàn hàn nígbà tí Ọlọ́run dá ayé. Ńlá sọ pé ìmúpadà ohun gbogbo, restoration, ìmúpadà. Ìyẹn ni wípé ayé yìí, bí ayé yìí ṣe wà yìí àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a lè sọ wípé ó bá ìfẹ́ Ọlọ́run mu. Ẹ jẹ́ ká ṣe àyẹ̀wò àwọn ẹsẹ̀ Bíbélì díẹ̀ lórí eléyìí. Ẹ jẹ́ ká lọ sí ìwé Róòmù. Róòmù orí 8 náà sọ díẹ̀ nípa rẹ̀. Róòmù orí 8, tá bá kà láti ẹsẹ̀ 18 yẹn ní ẹsẹ̀ 18. Ó ní nítorí mo ṣírò pé ìyà ìgbà ìsinsìnyí kò yẹ láti fi ṣe àkàwé ògo tí a ó fi hàn nínú wa. Ǹjẹ́ rí báyẹn? Ó ní pé ìyà táwọn ń jẹ ní ìsinyìí, nítorí pé ìyà máa ń wà. Ṣé mọ̀ pé láyé ìsinyìí, torí wípé ìdí ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ fi wá sọ́dọ̀ Kristi, òun náà ni wípé àkí ayé wọn lè dáa, kí wọ́n lè lọ ní ìlọsíwájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò jẹ́ kí ọ̀rọ̀ ìyà téèyàn máa ń jẹ nítorí ìgbàgbọ́, kò jẹ́ kí ó fẹ́ fi bẹ́ẹ̀ wọ́pọ̀ nínú ìwàásù mọ́. Ṣùgbọ́n ara nǹkan tó jẹ́ wípé ara ìgbàgbọ́ ni wípé èèyàn ń jẹ ìyà nítorí ìgbàgbọ́ rẹ̀. Ìyà nítorí ìgbàgbọ́ ni nǹkan tí mò ń sọ yìí ò kò ń ṣe pé bóyá ìyà tí gbogbo èèyàn kàn máa ń jẹ nítorí pé a wà ní ipò tó jẹ́ pé a kàn ní ìpèníjà, kò ń ṣe ìyẹn ni mò ń sọ. Ṣùgbọ́n àwọn ìyà téèyàn ń jẹ nítorí ìgbàgbọ́. Nígbà tá à ń ṣe ìkọ́ni lánàá ní yàrá ìkàwé wa, ọ̀kan wà, ẹnìkan wà tó béèrè ìbéèrè lórí ìyàtọ̀ nínú nǹkan méjèèjì tí mo sọ yìí, wípé ìdojúkọ téèyàn kàn ń dojúkọ nítorí pé èèyàn wà láyé yìí tí gbogbo èèyàn sì ń dojúkọ, tí ò ní í ṣe pẹ̀lú wípé béèyàn jẹ́ onígbàgbọ́ tàbí aláìgbàgbọ́, àti èyí tó jẹ́ bí ìdánwò ìgbàgbọ́ tó jẹ́ wípé nǹkan téèyàn ń là kọjá nítorí wípé ó jẹ́ onígbàgbọ́. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Ẹni àmọ́ ẹ béèrè ìbéèrè yẹn, ṣùgbọ́n mo tún fẹ́ fi àǹfààní yìí ṣàlàyé fún wa wípé ìyàtọ̀ wà nínú méjèèjì. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan ní ìsìn. Bóyá a wà nínú ilé iṣẹ́ kan tó jẹ́ wípé àwọn ènìyàn wọ́n jọ̀rẹ̀ ara wọn, wọ́n máa ń bára wọn sọ̀rọ̀ nítorí pé tí wọ́n bá parí iṣẹ́, wọ́n jọ lọ máa ń mu ọtí, wọ́n jọ lọ máa ń ṣe oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé wọ́n jọ ń bára wọn rìn. Tó wá jẹ́ wípé ńgbà tí àkókò ìgbéga, ìgbà promotion dé, tó jẹ́ wípé àwọn tí wọ́n jọ lọ máa ń mu tí yẹn, àwọn ọ̀gá tí wọ́n jọ lọ máa ń mu tí yẹn, àwọn náà ni wọ́n wá mú ọ̀kan nínú wọn ni wọ́n promote wọn, ni wọ́n ò sì promote tàwa, ni wọ́n ò fún àwa ní ìgbéga sókè. Ṣé ẹ mọ̀ pé a jẹ̀yà nítorí wípé a bá wọn ṣe àwọn nǹkan tí wọ́n ń ṣe nìyẹn? Kí ni ìdí ẹ̀ tá a fi bá wọn ṣe àwọn nǹkan tí wọ́n ń ṣe? Nítorí pé a jẹ́ onígbàgbọ́, nítorí ìgbàgbọ́ wa, nítorí pé yóò tako ìgbàgbọ́ wa tá a bá ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìyà ń bẹ ń bẹ nítorí pé a ṣe nǹkan yẹn, nítorí pé a jẹ́ Kìrìsìtẹ́nì. Nítorí náà àwọn a ní ojú rere lọ́dọ̀ àwọn tó jẹ́ wípé a bá hùwà kan náà. A rí i pé irú nǹkan báyẹn, kí ni nǹkan tó já sí? Ó jẹ́ nǹkan tá a dojú kọ nítorí wípé Kìrìsìtẹ́nì ni wá. Nítorí náà nǹkan wà téèyàn máa ń dojúkọ nítorí pé Kìrìsìtẹ́nì ni èèyàn. Ara nǹkan tí Pọ́ọ̀lù náà ń sọ ilé, ó ní pé nítorí ìyà ìsinsìnyí, ẹ jẹ́ n tún bẹ̀ yẹn kà. Ó ní pé nítorí mo ṣírò pé ìyà ìgbà ìsinsìnyí kò yẹ láti fi ṣe àkàwé ògo tí a ó fi hàn nínú wa. Ògo wo ló ń sọ? Ó ní í ṣe pẹ̀lú nǹkan tí Pétérù pè ní ìmúpadà ohun gbogbo tàbí nǹkan tá à ń pè ní àjíǹde òkú.
Ẹ jẹ́ á ka ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní nítorí ìfojúsọ́nà ti ẹ̀dá ń dúró de ìfihàn àwọn ọmọ Ọlọ́run. Nítorí náà ìfihàn àwọn ọmọ Ọlọ́run tó ń sọ yẹn, kí ni ìfihàn àwọn ọmọ Ọlọ́run yẹn o? Àjíǹde òkú. Àjíǹde òkú ni nǹkan tó ń sọ. Tá bá tiẹ̀ ka ẹsẹ̀, tá bá ka abala Bíbélì yẹn láti bí ẹsẹ̀ 1 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a ó rí i pé nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn ó ní àjíǹde òkú. Ọ̀pọ̀lọpọ̀ ìjọ wà tó jẹ́ pé a máa ń lo kinní yẹn gẹ́gẹ́ bí a lè lò gẹ́gẹ́ bí àkórí ìpàgọ́ tàbí ìpàdé wípé ìfihàn àwọn ọmọ Ọlọ́run, manifestation of the sons of God. Kò ń ṣe ìgbéga nínú ayé yìí ní nǹkan tó ń sọ nígbà tó sọ nípa manifestation of the sons of God, wípé àwọn èèyàn ó rí wípé alókìkí, alọ́lá, ilé ayé wa ti gbòòrò sí i, àti wípé a ti di èèyàn ńlá, wípé à ń manifest gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Rárá rárá, àṣìtúmọ̀ Bíbélì ni. Nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn ò ní àjíǹde òkú. Tá bá tún kà síwájú ní ẹsẹ̀ 19, ó ní pé nítorí ìfojúsọ́nà ti ẹ̀dá ń dúró de ìfihàn àwọn ọmọ Ọlọ́run, nítorí a tẹrí ẹ̀dá ba fún asán, kì í ṣe ìfẹ́ rẹ̀, ṣùgbọ́n nítorí ẹni tí ó tẹ orí rẹ̀ ba ní ìrètí, nítorí a ó sì sọ ẹ̀dá tìkára rẹ̀ di òmìnira kúrò nínú ẹrú ìdíbàjẹ́ sí òmìnira ògo àwọn ọmọ Ọlọ́run. Nítorí àwa mọ̀ pé gbogbo ẹ̀dá ni ó ń jùmọ̀ kérora tí ó sì ń rọbí títí di ìsinsìnyí, kì í ṣe àwọn nìkan, ṣùgbọ́n àwa tìkára wa pẹ̀lú tí a ní àkóso ẹ̀mí, àwa tìkára wa ń kérora nínú ara wa, àwa ń dúró de ìsọdọmọ, àní ìdáǹdè ara wa. Ṣẹ̀rí báyẹn, kí ni nǹkan tó à ń dúró de? Ìdáǹdè ara wa. Kí ni ìdáǹdè ara wa? Àjíǹde òkú. Ó ní ìdáǹdè ara wa. Nítorí tí ìrètí lè a fi gbà wá là, ṣùgbọ́n ìrètí tí a bá rí kì í ṣe ìrètí, nítorí ta ní retí ohun tí ó bá rí? Ṣùgbọ́n bí àwa bá ń retí èyí tí àwa kò rí, ǹjẹ́ àwa ń fi sùúrù dúró dè? Kí ni à ń dúró dè? Kí ni ìrètí? Àjíǹde òkú. Nǹkan tó ń sọ nìyẹn. Ẹ jẹ́ á tún wo ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 15, ìwé Kọ́ríńtì kìíní orí 15, Kọ́ríńtì kìíní orí 15, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 12. Ó ní pé ǹjẹ́ bí àwa bá ń wàásù Kristi pé ó jíǹde kúrò nínú òkú, èéha ti ṣe tí àwọn mìíràn nínú yín fi ń wí pé àjíǹde òkú kò sí? Ṣùgbọ́n bí àjíǹde òkú kò sí, ǹjẹ́ Kristi kò jíǹde? Bí Kristi kò bá sì jíǹde, ǹjẹ́ asán ni ìwàásù wa, asán sì ni ìgbàgbọ́ yín pẹ̀lú. Ìyẹn mo ti sọ̀rọ̀ nípa ẹ̀. Ó ń sọ nípa pàtàkì àjíǹde Kristi, wípé kí ni pàtàkì àjíǹde Kristi tá a fi ń tẹnu mọ́ àjíǹde Kristi nínú ìgbàgbọ́? Ó ní wípé ó ní ìrètí wa wípé a ó jí àwa náà dìde pẹ̀lú. Ó ní ògo tó ń bọ̀. Nítorí náà tí ògo yẹn ò bá sí, tí àjíǹde òkú kò bá sí, gbogbo nǹkan tá a là kọjá nítorí pé a jẹ́ Kìrìsìtẹ́nì, a jẹ́ pé asán ni. Nǹkan tó ń sọ nìyẹn nígbà tó sọ pé asán ni ìgbàgbọ́ wa. Gẹ́gẹ́ mo ṣàlàyé ṣáájú pé ìgbàgbọ́ máa ń mú oríṣiríṣi ìlàkọjá dání. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, àwọn ìpèníjà máa ń wà tó jẹ́ pé torí pé èèyàn ní bí èèyàn jẹ́ Kìrìsìtẹ́nì ni. Ìgbésí ayé Kìrìsìtẹ́nì tàbí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì kò ń ṣe ìpè láti wá máa yọ̀tọ̀ mì rárá àti rárá. Ìpè láti la àwọn nǹkan tí ó tó wà nínú ayé yìí, láti la wọn kọjá nítorí ìgbàgbọ́ wa ni. Nítorí náà tá a bá ń la àwọn nǹkan yẹn kọjá, báwo ni nǹkan tí ó jẹ́ ìrètí wa? Kí ni nǹkan tí ó jẹ́ ìrètí wa? Òun ni wípé ní ìkẹyìn a ó jí wa dìde. Nǹkan tí Paul ń sọ bẹ́ẹ̀ nìyẹn. Tá bá ka ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní pé pẹ̀lúpẹ̀lú a mú wa lé ẹlẹ́rìí èké fún Ọlọ́run, nítorí pé àwa ń jẹ́rìí Ọlọ́run pé ó jí Kristi dìde, ẹni tí òun kò jí dìde bí ó bá ṣe pé àwọn òkú kò kí ń jíǹde. Nítorí pé bí a kò bá jí àwọn òkú dìde, ǹjẹ́ a kò jí Kristi dìde? Bí a kò bá jí Kristi dìde, asán ni ìgbàgbọ́ yín, ẹ̀yin sì wà nínú ẹ̀ṣẹ̀ yín síbẹ̀. Ǹjẹ́ àwọn pẹ̀lú tí ó sùn nínú Kristi ṣègbè? Ìyẹn ni pé ó ń sọ pé àwọn tó sùn nínú Kristi, ìyẹn ni pé àwọn tó jẹ́ pé onígbàgbọ́ tó jẹ́ pé wọ́n ti kú. Ó ní pé a jẹ́ pé gbogbo wọn ti ṣègbè nìyẹn tó bá yẹ pé òkú ò kì í jíǹde. Nítorí náà àjíǹde òkú ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì jùlọ. Ṣe rí ìjọ kí ìjọ tí ò bá ti gbàgbọ́ nínú àjíǹde òkú kò ń ṣe gbàgbọ́, kò kì í ṣe Kìrìsìtẹ́nì. Mo sọ bẹ́ẹ̀ nítorí pé nǹkan tí Bíbélì jẹ́ ká mọ̀ nìyẹn. Wọn kì í ṣe Kìrìsìtẹ́nì rárá, ìjọkíjọ tí ò bá ti gbàgbọ́ nínú àjíǹde òkú, nítorí pé nǹkan tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tó dúró lé lórí nìyẹn.
Ẹ jẹ́ á tẹ̀síwájú, ẹ jẹ́ á padà sí ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí kẹta yẹn. Ìṣe àwọn Àpọ́stólì orí kẹta tí à ń ṣe àyẹ̀wò rẹ̀. Ní báyìí a ó lọ sí ẹsẹ̀ 22. Ẹsẹ̀ 22, ó ní Pétérù tẹ̀síwájú nínú ìwàásù rẹ̀. Ó ní pé Mósè sáà wí pé Olúwa Ọlọ́run yín yóò gbé wòlíì kan dìde fún yín nínú àwọn arákùnrin yín bí èmi, ó ní ẹ̀yin yóò máa gbọ́ tirẹ̀ lí ohun gbogbo tí ó bá sọ fún yín. Ó ń sọ fún àwọn ọmọ Ísírẹ́lì tó yẹ pé torí pé àwọn tó wà ń bẹ̀ nígbà yẹn Ísírẹ́lì gbogbo wọn. Nítorí náà àwọn Ísírẹ́lì sì lélẹ́yìí, ohunkóhun téèyàn ò bá ti lè fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú àwọn ìwé mímọ́ tí wọ́n mọ̀ tá a mọ̀ sí májẹ̀mú láéláé lénìí, àwọn wọn ò ní ìgbàgbọ́, wọ́n sọ pé irọ́ ni, nítorí pé wọ́n mọ̀ wípé àwọn tí Ọlọ́run ti bá sọ̀rọ̀ ṣáájú, àwọn tó jẹ́ wòlíì tí Ọlọ́run ti bá sọ̀rọ̀ ṣáájú, òun náà ni Mósè àti gbogbo àwọn wòlíì yòókù tí wọ́n ti wá. Ó sì ní ọ̀wọ̀ tí wọ́n fi ń wọ̀ wọ́n. Nítorí náà ohunkóhun téèyàn bá fẹ́ sọ fún wọn, tí ó bá fẹ́ sọ fún wọn wípé nǹkan tí ó jẹ́ ìfẹ́ Ọlọ́run lélẹ́yìí, nǹkan tó jẹ́ ìpinnu Ọlọ́run lélẹ́yìí o, ó gbọ́dọ̀ lè fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú àwọn àkọsílẹ̀ Mósè àti gbogbo àwọn wòlíì. Nítorí náà nígbà tí Pétérù ń wàásù fún wọn ní ìloro Sólómọ́nì ní orí kẹta tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ yìí, nǹkan tó ń ṣe náà ni wípé ó ń lọ sínú àwọn ìwé mímọ́ yẹn, ó ń lọ sínú àwọn àkọsílẹ̀ Mósè láti lọ fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Jésù yìí gangan ni Kristi, òun ni Olúwa, àti wípé òun ni a gbé dìde láti ṣe ìdájọ́ ààyè àti òkú. Nítorí náà ló fi tọ́ka sí nǹkan tí Mósè sọ nínú ẹsẹ̀ 22 yìí tó sọ wípé Mósè sáà wípé Olúwa Ọlọ́run yín yóò gbé wòlíì kan dìde. Nítorí náà nínú àkọsílẹ̀ Mósè ó pè ní wòlíì, ṣùgbọ́n ṣé wòlíì ni Jésù? Rárá, Jésù ò sì ń ṣe wòlíì rárá àti rárá. Nítorí náà nǹkan kan nípa májẹ̀mú láéláé òun ni wípé májẹ̀mú láéláé lówe-lówe àti àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú nǹkan tó lè yé wọn nígbà yẹn, báyẹn la ṣe máa ń ṣàlàyé nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Nítorí náà tẹ́ ẹ bá wọnú májẹ̀mú láéláé, ẹ lè rí ibì kankan tí wọ́n ti dárúkọ Jésù. Síbẹ̀síbẹ̀ gbogbo àwọn wòlíì ni wọ́n sọ nípa ẹ̀, nítorí pé nípa ẹ̀mí ìsọtẹ́lẹ̀ wọ́n sọ nípa Jésù. Nítorí náà nínú àkọsílẹ̀ Mósè, oríṣiríṣi ọ̀nà ni Mósè fi sọ nípa Jésù. Kò ń ṣe wòlíì nìkan. Ìgbà míì wà tó jẹ́ pé ó sọ̀rọ̀ nípa Jésù tó sì jẹ́ pé ó pè ní olórí àlùfáà. Ṣé yẹn wá túmọ̀ sí wípé láti lè Léfì, láti ìdílé Léfì, olórí àlùfáà láti lè Léfì ni Jésù ti wá ní? Rárá, kò túmọ̀ síbẹ̀. Nínú àkọsílẹ̀ Mósè, a rí Jésù Kristi gẹ́gẹ́ bí ẹbọ tàbí ètùtù fún ẹ̀ṣẹ̀. Síbẹ̀síbẹ̀ kò sọ wípé Jésù ló ń sọ, ṣùgbọ́n nípa ìwàásù àwọn ọmọlẹ́yìn Kristi, àwọn àpọ́sólì Kristi, ó tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan tí Mósè sọ láti lè rí wípé Jésù ni Mósè ń sọ̀rọ̀ nípa ẹ̀. Nítorí náà nígbà tí Mósè tó sọ wípé wòlíì, lóòótọ́ lóòótọ́ Jésù ló ń sọ, ṣùgbọ́n Jésù ò ń ṣe wòlíì. Nǹkan tí mo fẹ́ fi yé wa nìyẹn. Báwo la ṣe mọ̀ pé Jésù ò kì í ṣe wòlíì? Ẹ jẹ́ kí n sọ àwọn nǹkan kan fún wa, màá kọ àwọn kókó kan fún wa sílẹ̀ fún wa láti lè mọ̀ wípé Jésù kì í ṣe wòlíì. Èkíní ó ní wípé kò sí wòlíì tó ń dárí ẹ̀ṣẹ̀ jì ẹlòmíràn. Ìdí ẹ̀ nìyẹn. Torí pé sẹ́ẹ̀rì ìdí ẹ̀ tó jẹ́ tó fi yẹ ká mọ eléyìí ò ní wípé ṣé ẹ mọ̀ pé àwọn ẹlẹ́sìn mìíràn wà tàbí àwọn ìjọ mìíràn wà tàbí àwọn ẹlẹ́kọ̀ọ́ òdì tí wọ́n lè wá tí wọ́n ó sọ fún wa wípé Jésù tó ń sọ yìí o, wípé wòlíì ni, ọ̀kan nínú àwọn wòlíì ni. Ṣé mọ̀ ẹ̀yin àwọn náà mọ̀ pé àwọn ẹlẹ́sìn mìíràn wà tó yẹ pé máa ń sọ bẹ́ẹ̀. Gbogbo nǹkan tí wọ́n sì máa ń kọ́ nìyẹn wípé ọ̀kan nínú àwọn wòlíì ni. Mo ti rí wọn dáadáa tí wọ́n ti sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ ká mọ̀ pé Jésù ò kì í ṣe wòlíì, nítorí pé èkínní, àkíní kókó kìíní, kò sí wòlíì tó ń dárí ẹ̀ṣẹ̀ jìnni, tó ń dárí jìn, tó ń dárí jìn ènìyàn. Kò sí wòlíì kankan tó ń dárí jìn ènìyàn. Níbo la ti rí ìyẹn? Ẹ jẹ́ ká wo inú ìwé Máàkù orí 2. Ẹ jẹ́ á lọ sí Máàkù orí 2. Máàkù orí 2 ẹsẹ̀ 5. Ó ní pé nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn, ó wí fún ẹlẹ́gbà náà pé, ọmọ, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Ṣé rí báyẹn? Ó ní pé a dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Jésù ń dárí ẹ̀ṣẹ̀ jìn yàn. Nítorí náà kò sí wòlíì kankan tó ní agbára láti dárí ẹ̀ṣẹ̀ jìyàn, ṣùgbọ́n Jésù dárí ẹ̀ṣẹ̀ jìyàn. Nítorí náà òyìn fi hàn wá pé kò ń ṣe wòlíì. Èkejì ó ní pé Ẹni tí a sọ àsọtẹ́lẹ̀ nípa rẹ̀ nínú ìwé wòlíì Àìsáyà náà kì í ṣe wòlíì. Ìyẹn ni pé àsọtẹ́lẹ̀ nípa Jésù nínú Àìsáyà fi hàn yí pé, torí pé ìdí ẹ̀ tó jẹ́ kí n mú ti Àìsáyà jáde ni pé àsọtẹ́lẹ̀ wòlíì Àìsáyà, pàápàá jùlọ nínú ìwé wòlíì Àìsáyà orí 53, orí 53, òun ló fẹ́ jẹ́ ọ̀kan nínú àwọn àsọtẹ́lẹ̀ nípa Jésù tó jẹ́ pé ó fi hàn dáadáa nípa ẹni tí Kristi jẹ́. Nítorí náà, díẹ̀ jẹ́ kí n tọ́ka sí nìyẹn wípé àsọtẹ́lẹ̀ nípa Jésù nínú ìwé wòlíì Àìsáyà fi hàn wípé kì í ṣe wòlíì. Ẹ já wò ibi táwọn tọ́ka sí yẹn. Ẹ já wò ìwé wòlíì Àìsáyà. Ẹ já lọ sí ìwé wòlíì Àìsáyà, ká lọ sí orí 53 yẹn ní orí 53. A ó kà láti ẹsẹ̀ ìkejì, ẹ já kà láti ẹsẹ̀ kẹta. Ẹ já kà láti ẹsẹ̀ kẹta. Ó ní pé akẹ́gàn rẹ̀, a sì kọ̀ ọ́ lọ́dọ̀ àwọn ènìyàn, ẹni ìkáàánú tí ó sì mọ ìbànújẹ́. Ó sì dàbí ẹni pé ó mú kí a pa ojú wa mọ́ kúrò lára rẹ̀. Akẹ́gàn rẹ̀, àwa kò sì kà á sí. Lóòótọ́ ó ti ru ìbìnújẹ́ wa, ó sì gbé ìkáàánú wa lọ, ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí à ń nà, tí a lù láti ọ̀dọ̀ Ọlọ́run, tí a sì pọ́n lójú. Ṣùgbọ́n a sá a lé ọgbẹ́ nítorí ìrékọjá wa, a pa á lé ara nítorí àìṣedéédéé wa. Ìnà àlàáfíà wa wà lára rẹ̀, àti nípa ìnà rẹ̀ lè a fi mú wa lára dá. Gbogbo wa sì ti ṣìnà kirikiri bí àgùntàn, olúkúlùkù wa tẹ̀lé ọ̀nà ara rẹ̀. Olúwa sì ti mú àìṣedéédéé gbogbo wa pàdé lára rẹ̀. A jẹ ẹ́ níyà, a sì pọ́n ọn lójú, ṣùgbọ́n òun kò ya ẹnu rẹ̀. A mú wá bí ọ̀dọ́ àgùntàn fún pípa, àti bí àgùntàn tí ó yadi níwájú olùrẹ́rùn rẹ̀, bẹ́ẹ̀ ni kò ya ẹnu rẹ̀. A mú un jáde láti ibi ìhámọ́ ohun ìdájọ́. Ta ni ó sọ ti ìran rẹ̀? Nítorí a ti ké e kúrò ní ilẹ̀ alààyè, nítorí ìrékọjá àwọn ènìyàn mi ni a ṣe lù ú. Ó sì ṣe ibojì rẹ̀ pẹ̀lú àwọn búburú àti pẹ̀lú ọlọ́rọ̀ ní ikú rẹ̀, nítorí kò hu ìwà ipá, bẹ́ẹ̀ ni kò sí àrékérekè lé ẹnu rẹ̀. Ṣùgbọ́n ó wu Olúwa láti pa á lára, ó sì fi sínú ìbànújẹ́. Nígbà tí ìwọ ó fi ẹ̀mí rẹ̀ ṣẹbọ fún ẹ̀ṣẹ̀, yóò rí irú ọmọ rẹ̀, yóò mú ọjọ́ rẹ̀ gùn, ìfẹ́ Olúwa yóò sì ṣẹ lé ọwọ́ rẹ̀. Yóò rí nínú èso làálàá ọkàn rẹ̀, yóò sì tẹ́ ẹ lé ọrùn. Nípa ìmọ̀ rẹ̀ ni ìránṣẹ́ mi olódodo yóò dá ọ̀pọ̀lọpọ̀ láre, nítorí yóò ru àìṣedéédéé wọn wọ́n nì. Nítorí náà èmi ó fún ní ìpín pẹ̀lú àwọn ènìyàn ńlá, yóò sì bá àwọn alágbára pín ìkógun, nítorí ó ti tú ẹ̀mí rẹ̀ jáde sí ikú, a sì kà á mọ́ àwọn alárékọjá, ó sì ru ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀, ó sì ń ṣìpẹ̀ fún àwọn alárékọjá. Níbẹ̀ yẹn, a rí níbẹ̀ yẹn wípé gbogbo nǹkan tí wòlíì Àìsáyà sọ nípa Kristi, ó jẹ́ àwọn nǹkan tó fi hàn wípé yóò ru ẹ̀ṣẹ̀ wa. Kò sọ wípé wòlíì ni Jésù Kristi yóò jẹ́. A tún sọ àkókò mìíràn tí mo fẹ́ fún wa ó ní pé kò sí wòlíì tó jíǹde. Kò sí wòlíì tó jíǹde kúrò nínú òkú. A lè tọ́ka sí oríṣiríṣi àwọn ẹsẹ̀ tó ní í ṣe pẹ̀lú àjíǹde Kristi. Kò sí wòlíì tó jíǹde kúrò nínú òkú, tó jíǹde kúrò nínú òkú. Nítorí náà kò sí wòlíì tó jíǹde kúrò nínú òkú. Yẹn nǹkan mìíràn tí mo fẹ́ sọ fún wa ni pé kò sí wòlíì tó jẹ́ ọ̀kan pẹ̀lú Ọlọ́run, tá a lè sọ wípé ọ̀kan ni pẹ̀lú Ọlọ́run. Kò sí wòlíì tó jẹ́ ọ̀kan pẹ̀lú Ọlọ́run. Níbo la ti rí i pé Jésù jẹ́ ọ̀kan pẹ̀lú Ọlọ́run? Ẹ jẹ́ ká wo ìwé Jòhánù orí 10. Jòhánù orí 10. A ó wo ẹsẹ̀ 30, ìyẹn ẹsẹ̀ 30, ẹsẹ̀ 30. Ó ní pé ọ̀kan lé èmi àti bàbá mi já sí. Kò sí wòlíì tí ó lórí láyà láti sọ yẹn, nítorí pé kò sí wòlíì tó jẹ́ ọ̀kan pẹ̀lú Ọlọ́run. Nǹkan mìíràn tí mo tún fẹ́ sọ fún wa ni pé kò sí wòlíì tó lágbára lọ́run àti láyé. Ìkarùn-ún nìyẹn, ibẹ̀ yẹn ni máa parí ìyẹn sí. Kò sí wòlíì tó lágbára lọ́run àti láyé. Kò sí. Ǹjẹ́ Jésù lágbára lọ́run àti láyé? Bẹ́ẹ̀ ni, ó lágbára lọ́run àti láyé. Ẹ já lọ wo Matthew orí 28, ìyẹn ni orí 28, Matthew orí 28. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 18, ìyẹn ní ẹsẹ̀ 18. Ó ní Jésù sì wá, ó sì sọ fún wọn wípé gbogbo agbára lé ọ̀run àti lé ayé ni a ti fi fún mi. Nítorí náà nǹkan márùn-ún tá a kà sílẹ̀ yìí wípé kò sí wòlíì tó ń dárí ẹ̀ṣẹ̀ jìnnì. Àsọtẹ́lẹ̀ nípa Jésù ó fi hàn pé kò ń ṣe wòlíì, ìyẹn ni àsọtẹ́lẹ̀ wòlíì Àìsáyà, àti pé kò sí wòlíì tó jíǹde kúrò nínú òkú, kò sí wòlíì tó jẹ́ ọ̀kan pẹ̀lú Ọlọ́run, kò sí wòlíì tó lágbára lọ́run àti láyé. Gbogbo àwọn nǹkan yẹn fi hàn wípé Jésù Kristi kò ń ṣe wòlíì, nítorí pé gbogbo àwọn nǹkan tó jẹ́ òtítọ́ nípa Jésù ni àwọn nǹkan tí a kà sílẹ̀ yẹn. Ẹ jẹ́ ká padà sí ìwé ìṣe àwọn àpọ́stélì orí 3 tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ìwé ìṣe àwọn àpọ́stélì orí 3. Ẹ jẹ́ ká wá lọ sí ẹsẹ̀ 23 báyìí, ẹsẹ̀ 23. Ó ní pé yóò sì ṣe olúkúlùkù ọkàn tí kò bá gbọ́ ti wòlíì náà, òun ni a ó parun pátápátá kúrò nínú àwọn ènìyàn. Nítorí náà à ń sọ wípé nínú àsọtẹ́lẹ̀ Mósè wípé ó tọ́ka sí wòlíì, ṣùgbọ́n kò ń ṣe Jésù ni wòlíì, ṣùgbọ́n àsọtẹ́lẹ̀ yẹn ní í ṣe pẹ̀lú Jésù. Ní báyìí, nínú àkọsílẹ̀ Mósè fúnra rẹ̀, a rí wípé nǹkan tí Mósè sọ òun ni wípé nípa ìgbàgbọ́ nínú Kristi ni a ó fi dáyàn láre. Tá bá wo ibẹ̀ yìí tí Pétérù tọ́ka sí yẹn, ó ń tọ́ka sí àkọsílẹ̀ Mósè àbí? Nítorí náà kí ni Pétérù sọ? Ó ní pé yóò sì ṣe olúkúlùkù ọkàn tí ò bá gbọ́, òun ni a ó parun. Nítorí náà Mósè gan sọ wípé ìgbàgbọ́ nínú Kristi òun ni ó ń fún èèyàn ní ìgbàlà. Nítorí náà a rí ìyìn rere nínú nǹkan tí Mósè tó ti sọ ṣáájú. Nǹkan tí Pétérù tó ń tọ́ka sí yẹn, ibi tí Pétérù ń tọ́ka sí yẹn, ó ní ìwé Deuteronomy orí 18, orí 18 ẹsẹ̀ 19, ẹsẹ̀ 19, orí 18 ẹsẹ̀ 19. Ibẹ̀ ni Pétérù ń tọ́ka sí, ṣùgbọ́n mi ò ní kà, mo kàn jẹ́ ká mọ̀ ní wípé ibẹ̀ ni Pétérù ń tọ́ka sí. Ẹ jẹ́ á lọ sí ẹsẹ̀ tó tẹ̀lé eléyìí, ìyẹn ní ẹsẹ̀ 24 nínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì. Ó ní pé àní gbogbo àwọn wòlíì láti Sámúẹ́lì wá àti àwọn tí ó tẹ̀lé, iye àwọn tí ó sọ̀rọ̀, wọ́n ti sọ ti ọjọ́ wọ̀nyí pẹ̀lú. Nǹkan tí Pétérù ń sọ ńbẹ̀ yẹn ni pé ó jẹ́ á mọ̀ wípé ó ń fúnni ní ìdánilójú nípa àwọn àkọsílẹ̀ àwọn wòlíì wípé gbogbo wòlíì pátápátá ni wọ́n sọ̀rọ̀ nípa Kristi. Ẹ jẹ́ ń sọ àlàyé díẹ̀ nípa yẹn. Ẹ jẹ́ ṣàlàyé díẹ̀ nípa yẹn. Nígbà tó sọ wípé gbogbo wòlíì pátápátá ni wọ́n sọ̀rọ̀ nípa Kristi. Tá a bá wo májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé, abala Bíbélì tá à ń pè ní májẹ̀mú láéláé, níbo ló ti bẹ̀rẹ̀? Ó bẹ̀rẹ̀ láti inú ìwé Jẹ́nẹ́sísì títí dé ìwé Málákì, àbí? Kí dé ìwé Málákì. A ó rí wípé àwọn ìjọ kan wà tó jẹ́ wípé àwọn ìwé mélòó ni gbogbo ìwé tá à ń sọ yìí? Ó jẹ́ ìwé 39, 39, 39, ìwé 39 nínú gbogbo àwọn ìwé yìí láti Genesis títí dé Málákì. Àwọn ìjọ kan wà tó jẹ́ wípé wọ́n ní ìwé nínú májẹ̀mú láéláé tó pọ̀ ju eléyìí lọ, pàápàá jùlọ ìjọ Àgùdà. Tá bá wò, wọ́n ní ìwé tó pọ̀ ju eléyìí lọ. Ó sì jẹ́ nǹkan kan tó jẹ́ kó máa ń kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Tí wọ́n bá lọ wàásù ìrere Kristi, tí wọ́n bá bá àwọn kan pàdé, wọ́n lè sọ fún wọn pé kí ni nǹkan tẹ́ ń sọ yẹn yín Kìrìsìtẹ́nì? Ìwé tí gbogbo yín ń kà gan kò ń ṣe ìwé kan náà. Àwọn kan sọ, wọ́n sọ pé tàwọn kan pọ̀, àwọn kan sọ pé tàwọn kan kéré. Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí wọ́n fẹ́ ṣe àkójọpọ̀ Bíbélì, lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe àkójọpọ̀ Bíbélì nínú ìjọ Àgùdà tí ó ti sí àwọn ìjọ tá à ń pè ní àwọn Protestant churches, tí ó ti sí àwọn yẹn, ìgbà tí wọ́n àwọn Protestant táwọn tí wọ́n pé wọ́n jẹ́ ìjọ yòókù tó yàtọ̀ sí ìjọ Kátólíìkì, tó yàtọ̀ sí ìjọ Àgùdà, ìgbà táwọn bẹ̀rẹ̀, ara nǹkan tí wọ́n ń lò láti lè sọ wípé ìwé báyìí ó yẹ kó wà nínú Bíbélì Tàbí ìwé báyìí o kò yẹ kó wà nínú Bíbélì, ó ní wípé wọ́n wò wípé àwọn ìwé tó bá ti sọ nípa Kristi, nítorí pé ìgbàgbọ́ Kristẹni ta ló dálé lórí? Ó dálé Kristi lórí. Nítorí náà àwọn ìwé wọ́n gbọ́dọ̀ sọ nípa Kristi. Ìwé tí ò bá ti sọ nípa Kristi, wọ́n wò wípé a jẹ́ pé kò yẹ kó jẹ́ ìwé mímọ́ nìyẹn, nítorí pé ìgbàgbọ́ wa ó dúró lórí iṣẹ́ tí Kristi ṣe nínú iṣẹ́ ìràpadà rẹ̀. Nítorí náà ó ní í ṣe pẹ̀lú Kristi. Ìgbàgbọ́ wa ó bẹ̀rẹ̀ nípa Kristi, ó parí sórí Kristi. Díẹ̀ nìyẹn Jésù sọ, ó ní pé òun ni Alpha àti Omega. Alpha àti Omega ó túmọ̀ sí wípé òun ni ìbẹ̀rẹ̀ àti òpin. Nítorí náà ohunkóhun tó bá ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kristẹni, ohunkóhun tó bá jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ní tòótọ́, ó gbọ́dọ̀ ní í ṣe pẹ̀lú Kristi. Nítorí náà ara àwọn ohun àmúyẹ tí wọ́n ń lò láti sọ wípé ìwé yìí yóò wà nínú Bíbélì ni wípé ìwé náà ó ní í ṣe pẹ̀lú Kristi, yóò sọ nípa Kristi. Lóòótọ́ kò ń ṣe pé yóò dárúkọ Kristi, ṣùgbọ́n yóò sọ àwọn nǹkan kan tó jẹ́ wípé àwọn nǹkan yẹn tọ́ka sí Kristi, bóyá nípa àsọtẹ́lẹ̀ ni o, tàbí nípa ìtàn ni o, tàbí nípa èròǹgbà Ọlọ́run nínú ìwé yẹn ni o, àwọn nǹkan yẹn ó ní í ṣe pẹ̀lú Kristi. Ìkíní. Èkejì, ó ní pé ìgbà míì wà tó jẹ́ pé àwọn ìwé míì wà tó jẹ́ pé Jésù Kristi gangan fúnra rẹ̀ tó jẹ́ pé ó tọ́ka sí. Nítorí náà tí Jésù bá tọ́ka sí àwọn ìwé yẹn, kí ni nǹkan tí wọ́n ó pè? Wọ́n sọ pé a jẹ́ pé ìwé mímọ́ ni, nítorí pé Jésù Olúwa wa gan tọ́ka sí. Ìgbà míì wà tó jẹ́ pé Jésù lè má tọ́ka sí, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ́ka sí. Tó bá tọ́ka, tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bá tọ́ka sí àwọn ìwé yẹn, àwọn wò wípé a jẹ́ pé ìwé mímọ́ ni àwọn ìwé yẹn. Nítorí náà irú àwọn ohun àmúyẹ báyẹn ni wọ́n lò láti lè ṣe àkójọpọ̀ ìwé mímọ́ tá a mọ̀ sí Bíbélì lónìí. Nítorí náà kí ló mú mi lọ sínú gbogbo yẹn? Nítorí nǹkan tí Pétérù sọ wípé gbogbo àwọn wòlíì ni wọ́n ti sọ nípa Kristi. Nítorí náà kò sí wòlíì tí ò sọ nípa Kristi. Ó kàn jẹ́ wípé ní oríṣiríṣi ọ̀nà ni. Tá bá wo ìwé Hébérù, ìwé Hébérù ó jẹ́ ká mọ̀ nípa bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ ńgbà yẹn. Ìwé Hébérù orí kìíní, ìwé Hébérù orí kìíní, tá bá kà láti ẹsẹ̀ kìíní, ó ní pé Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà tí ó ti pa àwọn wòlíì bá àwọn baba sọ̀rọ̀ ní ìgbàanì. Kí ló sọ? Ó ní pé ní ìgbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà, in different manners. Nítorí náà ní onírúurú ọ̀nà nínú àwọn ìwé wọn ni wọ́n ti sọ̀rọ̀ nípa Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà tí Jésù tó ń bá àwọn Júù tó ń bá wọn sọ̀rọ̀, àwọn Júù tó ń wà ń bẹ́ nígbà yẹn, ó ní pé Abrahamu wípé ó yọ̀ láti rí ọjọ́ òun. Ìyẹn ni pé ó ní pé Abrahamu rí òun, inú rẹ̀ sì dùn. Àwọn á wò pé ọmọ ọdún mélòó ni ó tiẹ̀ tí ì pọ̀ mọ́ 50 ọdún. Òun sọ pé Abrahamu lọ́n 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 láti bí ẹgbẹ̀rún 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 ọdún sẹ́yìn wípé ó rí ẹ. Ìdí ẹ̀ tí Jésù fi sọ bẹ́ẹ̀ ó ní wípé àwọn nǹkan kan wà tí Abrahamu rí, ṣùgbọ́n tó jẹ́ wípé ní onírúurú ọ̀nà lọ́lọ́run fi sọ nípa Jésù fún. Àpẹẹrẹ nǹkan tí Abrahamu rí ó ní ní orí òkè Mùráyà nígbà tí ó fẹ́ lọ fi ọmọ rẹ̀ rúbọ. Kí nìyẹn ń sọ fún wa? Ó ń sọ nípa bí Ọlọ́run ó ṣe pèsè àgùntàn, bí ó ṣe pèsè ọ̀dọ́ àgùntàn, bí ó ṣe fi Jésù. Nítorí náà nǹkan tó rí ń bẹ̀ yẹn kò yàtọ̀ sí ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 tó sọ pé Ọlọ́run fi ayé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan so fún ni. Ṣùgbọ́n tó a bá ka ìtàn yẹn, a lè má tètè rí yẹn, ṣùgbọ́n nípa ẹ̀mí àsọtẹ́lẹ̀, nípa ẹ̀mí Ọlọ́run tó fún àwọn ọmọlẹ́yìn rẹ̀, àwọn àpọ́sólì rẹ̀ láti ṣàlàyé àwọn nǹkan yẹn, a rí nínú àkọsílẹ̀ wọn wípé àwọn nǹkan yẹn ní í ṣe pẹ̀lú ikú àti àjíǹde Kristi. Nítorí náà a ó rí wípé gbogbo àwọn ìwé mímọ́ pátápátá wọ́n sọ̀rọ̀ nípa Kristi. Kí n tó kúrò níbẹ̀ yẹn, ẹ jẹ́ á lọ sí ìwé Lúùkù. Ẹ jẹ́ á lọ sí ìwé Lúùkù. Jésù Kristi náà mẹ́nu bà èyí. Ìwé Lúùkù orí 24. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkẹrìnléní ogójì, orí 24 ẹsẹ̀ 44. Ó ní ó sì wí fún wọn pé wọ̀nyí lé ọ̀rọ̀ tí mo ti sọ fún yín nígbà tí èmi ti wà pẹ̀lú yín pé a kò lè ṣaláì mú ohun gbogbo ṣẹ. Kí ni ohun gbogbo? Àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí. Ó ní a kò lè ṣaláì mú wọn ṣẹ. Ó ní tí a kọ nínú òfin Mósè àti nínú ìwé àwọn wòlíì àti nínú Sáàmù. Ṣé rí òfin Mósè, ìwé àwọn wòlíì àti Sáàmù, ó jẹ́ ọ̀nà tí wọ́n fi máa ń tọ́ka sí májẹ̀mú láéláé láti Genesis títí dé Málákì. Nǹkan tí Jésù Kristi ń sọ nìyẹn wípé a kò lè ṣaláì mú ohun gbogbo ṣẹ tí a kọ sínú àwọn nǹkan wọ̀nyí. Nítorí náà nínú àwọn nǹkan yẹn A rí wípé wọ́n sọ̀rọ̀ nípa ta ni o? Wọ́n sọ̀rọ̀ nípa Kristi. Ẹ jẹ́ padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 3 tá à ń ṣàlàyé. Ìṣe àwọn Àpọ́sítélì orí 3, ẹ jẹ́ á lọ sí ẹsẹ̀ 35, ìyẹn ní ẹsẹ̀ 25 báyìí, torí ẹsẹ̀ 2 péré ló kù nínú orí yẹn. A ó ka ẹsẹ̀ 25 àti 26. Ó ní ẹ̀yin lé ọmọ àwọn wòlíì àti ti májẹ̀mú tí Ọlọ́run ti bá àwọn bàbá yín dá, nígbà tí ó wí fún Ábúráhámù pé àti nínú irú ọmọ rẹ lè a ó ti fi ìbùkún fún gbogbo ìdílé ayé. Nígbà tí Ọlọ́run jí Jésù ọmọ rẹ̀ dìde, ó kọ́ rán sí yín láti bù sí fún yín nípa yíyí olúkúlùkù yín padà kúrò nínú ìwà búburú rẹ̀. Nǹkan tí Pétérù sọ ń bẹ̀ yẹn, ẹ já ṣàlàyé díẹ̀ nípa ẹ̀. Ẹ já ṣàlàyé, ibẹ̀ la parí ẹ̀kọ́ yìí sí. Ẹ já ṣàlàyé díẹ̀ nípa ẹ̀. Nínú ẹsẹ̀ 25, ó ní pé ẹ̀yin ni ọmọ àwọn wòlíì. Kí ni àwọn wòlíì tó ń sọ ń bẹ̀ yẹn? Èyí tó ti sọ nínú ẹsẹ̀ 24 tí mo ṣàlàyé yẹn, nínú láti Genesis títí dé Málákì. Ó ń sọ, ó ní pé ẹ̀yin ni ọmọ àwọn wòlíì àti ti májẹ̀mú tí Ọlọ́run bá àwọn bàbá dá. Májẹ̀mú, ó sọ nípa májẹ̀mú. Májẹ̀mú sẹ́yìn, májẹ̀mú yìí òun náà la lè pè ní ìlérí. Nǹkan kan náà méjèèjì, ìlérí, ìlérí ni. Ìlérí àti májẹ̀mú kankan náà ni. Ó ń sọ nípa májẹ̀mú kan bẹ̀ yẹn. Ẹ já wo májẹ̀mú tó ń sọ. Ó ní pé májẹ̀mú tí Ọlọ́run bá àwọn bàbá yín dá. Májẹ̀mú wo ni? Ó ní nígbà tí ó wí fún Abrahamu. Nítorí náà májẹ̀mú yìí ó ní í ṣe pẹ̀lú ta ni o? Abrahamu. Abrahamu nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní kí ni o? Abrahamic Covenant, àbí ńlá pè ní èdè Gẹ̀ẹ́sì. Nítorí náà májẹ̀mú tọ́lọ́run bá Abrahamu dá ló ń sọ. Kí ni májẹ̀mú yẹn? Torí pé èèyàn lè báyàn dá májẹ̀mú tàbí ṣe ìlérí láì sọ̀rọ̀ jáde. Nítorí náà kí ni Ọlọ́run sọ fún Abrahamu? Kí ni májẹ̀mú tó ń tọ́ka sí? Ẹ já wò, kí ni májẹ̀mú yẹn o? Ó sọ̀rọ̀ ẹ̀ nínú ẹsẹ̀ yẹn. Ẹ já padà sínú ẹsẹ̀ yẹn. Ó ní pé májẹ̀mú tí Ọlọ́run bá àwọn bàbá yín dá nígbà tí ó wí fún Abrahamu pé àti nínú irú ọmọ rẹ ni a ó ti fi ìbùkún fún gbogbo ìdílé ayé. Ó ní pé ìbùkún, kí ni májẹ̀mú yẹn o? Ìbùkún, ìbùkún fún tani? Fún gbogbo ìdílé ayé, fún gbogbo ayé pátápátá náà ló ń sọ, fún gbogbo ayé. Nítorí náà kò ń ṣe ìdílé kọ̀ọ̀kan ìdílé kọ̀ọ̀kan ló ń sọ, ó kàn ń sọ ní pé nípa fún gbogbo ayé. Nǹkan tí ó ń tọ́ka sí yìí, ó ní ìlérí tọ́lọ́run ṣe fún Abrahamu nínú ìwé Genesis, Genesis orí 12. Nínú Genesis orí 12, ìlérí yẹn ló ń tọ́ka sí wípé ó ní Ọlọ́run bá Abrahamu dá májẹ̀mú, ó ṣèlérí fún Abrahamu. Kí ni ìlérí yẹn? Ìbùkún fún gbogbo ayé. Nǹkan tí Pétérù à ń sọ báyìí ò ní pé sẹ́yìn pé àwọn Ísírẹ́lì tí wọ́n bá ka Bíbélì gbà yẹn, tí wọ́n bá ka ìwé mímọ́, wọ́n á kàn ká ni wọ́n sì pàdé. Nǹkan tó máa ń ṣe nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí Pétérù ń sọ fún wọn báyìí ò ní pé ṣe rí májẹ̀mú yìí o, ìlérí yìí o, Ọlọ́run ti wá mú ṣẹ báyìí. Nítorí náà kò sọ wípé ẹ gbàgbọ́ Ọlọ́run ó mú ìlérí yẹn ṣẹ. Kò ń ṣe ìwàásù Pétérù fún wọn nìyẹn. Ìwàásù Pétérù sí wọn ò ní wípé Ọlọ́run ti mú ìlérí yẹn ṣẹ. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ tó tẹ̀lé, torí nǹkan tó sọ lẹ́sẹ̀ tó tẹ̀lé ni. Ó ní nígbà tí Ọlọ́run jí Jésù dìde. Ṣé rí báyẹn? Báwo lọ́lọ́run ṣe mú ìlérí yẹn ṣẹ? Nígbà tó jí Jésù dìde. Ó ní ó kọ́ rán sí yín láti bù sí fún yín, ìyẹn ni pé láti bùkún fún yín. Kí ni ìbùkún yẹn? Ìbùkún ìlérí tọ́lọ́run ṣe fún Ábúráhámù, ìbùkún fún gbogbo ayé. Ó ń sọ wípé àjíǹde Kristi yìí, ó ní ọ̀nà tọ́lọ́run fi mú ìlérí yìí ṣẹ, tọ́lọ́run fi mú ìlérí tó ṣe fún Ábúráhámù yìí tó fi mú ṣẹ. Ó ní nígbà tí Ọlọ́run jí Jésù ọmọ rẹ̀ dìde, ó kọ́ rán sí yín láti bù sí fún yín nípa yíyí olúkúlùkù yín padà kúrò nínú ìwà búburú rẹ̀. Nítorí náà ìbùkún yẹn yóò jẹ́ ọ̀nà tí Ọlọ́run fi ń yí àwọn ènìyàn padà. Ọ̀nà wo ni Ọlọ́run fi ń yí àwọn ènìyàn padà? Nípa ìdáláre. Ìyẹn ni kí Ọlọ́run ń dá ènìyàn láre. Ọ̀nà tọ́lọ́run fi ń yí èèyàn padà nìyẹn. Nítorí náà ta ló wá mú ìdáláre yẹn wá? Jésù Kristi nípa àjíǹde rẹ̀. Sẹ́yìn kí Bíbélì sọ fún wa nínú ìwé Róòmù orí 4, ó ní pé ẹni tí a pa nítorí ẹ̀ṣẹ̀ wa, ó ní ṣùgbọ́n tí a jíǹde nítorí ìdáláre wa. Nítorí náà àjíǹde Kristi kí ló tọ́ka sí? Ọ̀nà tí Ọlọ́run fi ń dá ènìyàn láre, ìdáláre tó wà nínú Kristi, ó ní àjíǹde Kristi túmọ̀ sí. Nítorí náà Ó ń sọ fún wa báyìí wípé ìbùkún fún gbogbo ayé yẹn, kí ni ìbùkún fún gbogbo ayé yẹn o? Ìdáláre. Kí ni ìbùkún fún gbogbo ayé yẹn o? Ìdáláre tó wà nínú Kristi. Ó ní kí Ọlọ́run ti rán sí yín, Ọlọ́run ti mú ìlérí yẹn ṣẹ nípa wípé ó ti fi ọ̀nà sílẹ̀ fún wa láti gba ìdáláre, ìdáláre, ìdáláre nípa ìgbàgbọ́. A ṣàlàyé yìí dáadáa nínú ìgbà tí à ń ṣe àgbéyẹ̀wò ìwé Galatia, àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Tẹ́ bá lọ wò ó, ìgbà tá a dé orí kẹta, a ṣàlàyé ẹ̀ dáadáa nípa bó ṣe jẹ́ wípé ìbùkún tọ́lọ́run ṣe fún Ábúráhámù, òun náà ni ìdáláre nípa ìgbàgbọ́, ó ní ìmúṣẹ ìbùkún yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àtọ́bàdínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó bọ̀ sí ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí kẹrin. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.